Ifá ní arótó arótó aròtòrótó àkàlà.
Ọba tèmi nìkan, mo tún ti rí nǹkan tó lè dówó.
Owó yín nù.
Nígbà tá à ń wa kùsà wa ṣáṣá, kí wàá ló dé tówó kùsà wa ṣàdédé dá?
Ó ti pọ̀ jù, kí ló dé?
Ntọ́tọ́ sẹ́rù kò fẹ́rù, ntọ́tọ́ sọ́mọ kò jọmọ orí jẹ.
Ẹ gbà wá láàyè, ẹ jẹ́ káwọn ọlọ́ọ̀ bá Agẹṣinkólé.
Agẹṣinkólé.
Ṣé mo sọ pé kò ní padà wá mọ́ ni?
À ń lọ bì. Obi olómi tútù ni mò ń fọ.
Òòṣà olómi tútù ó ṣeun o.
Wọ́n fi tẹ̀mí kọ́ ibẹ̀ náà kọ́.
Kábíyèsí. A kú oríire.
Ọ̀rọ̀ Agẹṣinkólé ti di àgékù ejò tó fẹ́ máa ṣòro bí agbọ́n.
Adépẹ̀rọ̀, ọ gbàgbé pé ọ gbọ́dọ̀ ní nǹkan kan pẹ̀lú ọkùnrin.
Ìsànú mi, ẹ̀sánú abiyamọ.
Tani bẹ̀rù sẹ́lẹ̀ rú kaba sínú ẹni? Tani tó ṣe ọlọ́wọ́ bá wò? Inú bẹ̀rẹ̀ wa wò ló bẹ̀rẹ̀ òní. Olóba ọ̀rọ̀ ẹ lọ sí ọ̀run ọ̀sán kọ̀ọ̀kan. Bóyá.
Ìrìnjà mìíràn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ já tó tó.
Agẹṣinkólé kan ọmọ rẹ̀ púpọ̀. Kó bẹ́ẹ̀ náà. Ó tiẹ̀ sì kọ́kọ́ kọ́ mbẹ́ òun náà níwọ̀n bàtà ẹsẹ̀ mẹ́fà.
Ladies and gentlemen, Merry Christmas. Today, the 25th of December 2025, marks the release of the highly anticipated Yoruba cinema film, Agesinkole 2, in all Nigerian cinemas nationwide. This action-packed movie is the sequel to the popular Agesinkole Part 1 and promises to deliver an unforgettable cinematic experience. Produced by the talented Femi Adebayo, son of the legendary Adebayo Salami, Agesinkole 2 boasts an impressive cast, including Bimbo Ademoye, Odunlade Adekola, and Ibrahim Yekini Itele. Femi Adebayo's previous project, Jagun Jagun, The Warrior, was a massive hit, earning over 320 million at the box office and solidifying his position as a leading producer in Yoruba cinema. Subscribe to this channel now to stay updated on the latest Yoruba cinema releases. Agesinkole 2 is currently only available in cinemas, but don't worry, it will be released on other platforms after a 2-month exclusive run. And we promise, as soon as it leaves the cinema, it'll be showing here on this platform. We're committed to bringing you the latest Yoruba cinema releases, and we'll do our best to fulfill this promise. The film's storyline is a testament to the rich history and culture of Yoruba, adding value and dignity to the genre. With its captivating narrative and stunning visuals, Agesinkole 2 is a must-watch for fans of Yoruba cinema. As we look to the future, it's clear that Nollywood is on the rise, with films like Agesinkole 2 and Jagun Jagun pushing the boundaries of storytelling and production quality. With the next generation of filmmakers and actors emerging, we can expect even more exciting and innovative movies from Nollywood. Subscribe to this channel now to stay updated on the latest Yoruba cinema releases. In conclusion, Agesinkole 2 is a cinematic masterpiece that you won't want to miss. Get your tickets now and experience the magic of Yoruba cinema. Subscribe to this channel now to stay updated.